Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko lẹ́yìn odi, home and abroad. Mo kí wa, a kú fẹ́, a kú gbogbo ìgbà wa, Ọlọ́run ní já súra wa. Mo rí nǹkan kan tó gbomijé lójú mi, so ó jẹ́ kó difficult fún mi láti tètè sọ̀rọ̀ lórí ẹ̀. Lélẹ̀ tó pé mo nígbà pé mo ti rírù nǹkan bẹ́ẹ̀ yẹn ti pẹ́, pé nǹkan kan tó lè gbomijé lójú mi, bó ṣe wá gbomijé lójú mi, mo nígbàgbọ́ pé gbogbo ẹ̀dá yòówù tó bá ń bẹ lókè pẹ̀, tó bá láròjinlẹ̀ nínú kọ́rọ̀ ẹ̀rọ sí déédéé ọpẹ́ tàbí kó ṣe déédéé ẹkún. Kì í ṣe pé gbogbo nǹkan ìbànújẹ́ náà ló máa ń báyàn lọ́kàn jẹ́, bọ̀ tó bá láròjinlẹ̀ tó lórí tó ń rò. Ọ̀rọ̀ èèyàn kan ló pa mí lẹ́kún nínú ayé, òun náà ni ọ̀rọ̀ bàbá Súlè Suebebe. Kì í ṣe pé nǹkan tó ṣe wọ́n ló pa mí lẹ́kún o, bọ̀gbà tán ń sọ̀rọ̀, tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ àwọn ìgbésí ayé tí wọ́n ti lò sẹ́yìn ló pa mí lẹ́kún. Gbogbo ẹni tó bá gbọ́ bí bàbá ṣe sọ̀rọ̀, mo rọ̀ ẹ́ o, tó o bá gbọ́ dáadáa, tún gbọ́.
Pásítọ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí n tó tẹ̀síwájú, ẹ jọ̀ọ́, mo fẹ́ tọrọ. Ah! Mo fẹ́ tọrọ àforíjì lọ́wọ́ gbogbo. Ah!
Bàbá, ẹ má sunkún, ẹ má sunkún, ẹ pẹ̀lẹ́ bàbá, ẹ pẹ̀lẹ́ bàbá. Ẹ má sunkún bàbá, àwọn èèyàn ń gbọ́ yín sà.
Àwọn tí mo bá ṣẹ̀, mo fẹ́ kán dáríjì mi.
Kí lẹ pé bàbá?
Àwọn tí mo bá ṣẹ̀, mo fẹ́ kán dáríjì mi.
Bàbá ní àwọn táwọn bá ṣẹ̀ wọ́n láwọn fẹ́ kẹ́ ẹ dáríjì àwọn. Ẹ̀mí mímọ́ o. Wọ́n ní kó gbàṣẹ
Torí ìgbà tí mo wà léwe, musician ni mí.
Ìgbà tẹ́ wà léwe, musician ni yín.
Bẹ́ẹ̀ni. Tó yẹ pé ọmọ bọ́ì ni.
Ọmọ bọ̀yì.
Máa wọ tàná ni.
Má wọ tàná.
Ilé mi dàbí bíi tẹ́sáì tán ti ń hun aṣọ ni. Ní àrà tí mo fi aṣọ dá àti bàtà. So mo kàn ń jayé lọ. Àwọn bí tó yẹ kí n bójú tó, mi ò bójú tó ń gbà yẹn. A dẹ̀ ń rówó lójoojúmọ́, every week ni mò ń rí owó, ṣùgbọ́n mi kò sí olùtọ́nà tó lè pè mí pé, ah, lágbájá, bó ṣe ń lo ilé ayé ẹ̀ yìí pé kò wá òkè. Mi rẹ́ nìkan kan, kò sẹ́gbọ́n tó advice mi, kò sábúrú, kò sí family tó advice mi. Èmi náà wá ríra mi ní ìrí ọmọ jayéjayé.
Nígbà yẹn lọ́hùn-ún.
Mi kì í sunlé. Ilé mi tí n bá fẹ́ lọ change ni mo máa lọ lé. Tí n bá dẹ̀ ti change, aṣọ tí màá tún lò fọ́sẹ̀ kan, màá ti kó dání. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ẹni tí mo bá ṣẹ̀, yálà mo mọ̀ àbí mi ò mọ̀, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. Orí ìdọ̀bálẹ̀ ló yẹ kí n ti máa sọ, ṣùgbọ́n kò sí àyè fún mi láti dọ̀bálẹ̀. Ẹ jọ̀ọ́, pàápàá obìnrin, pàápàá ẹ̀yin obìnrin tí mo ti ṣẹ̀.
Bàbá ní pàápàá ẹ̀yin obìnrin táwọn ti ṣẹ̀.
Ẹ ti gbọ́.
Torí mo mọ̀.
Ọ̀rọ̀ yẹn pín sọ́nà tó pọ̀.
Pastor, on so many
Àkọ́kọ́, ẹlòmíì máa wò pé, ah, bàbá ìsọ̀rọ̀ ẹ̀dàjẹ́, ó wá bẹ̀rẹ̀ sí ní kà.
You have stepped on so many toes.
Ẹlòmíì wá máa sọ pé Ọlọ́run mú ó
Especially lórí obìnrin.
Especially lórí obìnrin.
ṣe báyìí fẹ́mi náà, ó ṣe báyìí fẹ́mi náà.
Girlfriends are uncountable.
Ẹlòmíì ó máa wá sọ pé bó ṣe yẹ kó rí fún nìyẹn.
Mi lè mọ èyí tí mo ṣẹ̀.
But ìwọ tó o bá ní làákàyè, tó o bá lọ́pọlọ, ọ̀rọ̀ bàbá yẹn, ìwàásù ló ṣe fún ẹ.
So
Ìwọ gangan fúnra rẹ, yẹra rẹ wò.
Tó dẹ̀ bímọ.
Ǹjẹ́ nu gbogbo ohun tí bàbá yìí sọ yìí, ǹjẹ́ wọ gangan mórí bọ́ ń bẹ̀?
Rí wọn. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, kẹ́ ẹ gbàdúrà fún mi.
Wo gbogbo èèyàn. Ẹ má jẹ́ kó jó ní tíátà nìkan.
I am now a changed person.
Àtọ̀gá abiṣẹ́, àtọ̀gá sùkúù, ìwọ tó jẹ́ lecturer, ìwọ tó jẹ́ class teacher,
Pastor, ẹ jọ̀ọ́, torí ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́.
Ǹjẹ́ gbogbo nǹkan, ẹlòmíì ò demand fún dating, ẹlòmíì ò demand fún sexual, but bóyá látàrí owó tàbí látàrí ìfìkangbà kan, ó ti fi ba àwọn ìpọ̀lọpọ̀ èèyàn láyé jẹ́.
Gbogbo ẹni tó ń gbọ́ wa ní ìrọ̀lẹ́ yìí.
Ìwọ gangan ronú lórí ẹ̀.
Tẹ bá rántí ọ̀rọ̀ tí wọ́n kọ́ sọ fún bàbá lálẹ́ tá a lọ gbé wọn ní ọjọ́ Sátọ̀dé gbà tá à ń ṣe láìpẹ́ lẹ́ẹ̀kejì.
Ọlọ́run fẹ́ràn bàbá Suebebe gan.
Mo ní bàbá, Olúwa ní kẹ́ ẹ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
Ó san wọ́n lẹ́san nílé ayé, torí tó bá yẹ pé tòótọ́ ni ẹ̀san wà lọ́run, tó bá yẹ pé gbogbo nǹkan tí bàbá yìí rò tó.
Ọ̀rọ̀ náà ni bàbá ń sọ yìí o.
Tó sọ jáde yìí lọ́lọ́run bá fẹ́ fi ṣẹ̀san rẹ̀ fún lọ́run.
Pé kẹ́mi kan fún wa ní update ibi tí ìtọ́jú wọn dé.
Ó ṣeé ṣe kẹ́lòmíì ọmọ dé kóòtù kó fi dẹ́wọ̀n.
Kí ló ń ṣẹlẹ̀ nípa wọn ni mo fi gbọ́n wa ẹgbọ́n tí bàbá ń sọ.
Yes.
Bàbá dẹ̀ pa orúkọ wọn mọ́ra, wọ́n dẹ̀ rẹra wọn sílẹ̀.
100%. Bí mo ṣe wo kinní yẹn, n tó kọ́kọ́ sọ sọ́kàn mi ni pé mo wo báwo ni mo ṣe bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé mi. Mo tún ronú lórí ìwọ̀nba dúkìá kéékèèké tí mo kó jọ pé ọ̀nà wo ni mo gbà kó jọ, orí tútù orí gbígbẹ wo ló wà ń bẹ̀,
Lábẹ́ gbogbo ẹ̀, bàbá wa láwọn ń tọrọ Pàápàá lọ́wọ́ àwọn ta ni bàbá?
kí làtúbọ̀ tán rẹ̀? Ìwọ náà ro tọ̀dọ̀ rẹ bẹ́ẹ̀.
Kí lẹ pé bàbá?
Sórí ẹ̀sìn alátọ̀sí ni kò sí lọ́wọ́ òkòbó.
Láwọn ń tọrọ ẹ̀jẹ̀ pé lọ́wọ́ pàápàá lọ́wọ́ àwọn obìnrin.
Tó bá yẹ pé bẹ́ẹ̀ mi ṣe ń ronú ìwọ ṣe ń ronú pé dandan kó ronú tẹ̀lé mi o, torí tí mo fi mọ̀ pé gbogbo wa ò lè ronú bákan kan náà. Wọ́n mú olè, wọ́n bẹ̀rẹ̀ sí ní nà, wọ́n dáná sun àwọn tí wọ́n wá páàkì mọ́sìnì wọn kalẹ̀ tí wọ́n fi ń sun olè.
Ìdọ̀bálẹ̀ ló yẹ kí n ti máa sọ, ṣùgbọ́n kò sí àyè fún mi láti
Nígbà wọ́n fi sun olè tán, wọ́n tún gbé mọ́sìnì wọn. Ta ló gbé mọ́sìnì wọn? Sẹ́ẹ̀ tí mo pọ̀ lè ní kí ni ìròrí olè tó fi tó ń jalè níbẹ̀ yẹn? Ìròrí ẹ̀ náà ni pé ẹni tó ń sùn yẹn òun ò perfect. Ìròrí ẹ̀ náà ni pé ọwọ́ pálábá tiẹ̀ ló ṣẹ́gi. Ìrònú tiẹ̀ ni pé ẹni yẹn ò lóògùn bíi tòun. Ó ti gbàgbé pé bá lọ bá lọ, ó di dandan jọ́ kan àbọ̀ ń bọ̀. Ìwọ má rí ní rí pé ọwọ́ bàbá, ọwọ́ pálábá bàbá yìí ló ṣẹ́gi, tàbí bàbá yìí ni ò mọ̀wé, tàbí Ọlọ́run ló mú, tàbí à n tó ṣe yìí ti pọ̀ ju tèmi ò tó bá wọn. Gbogbo tí wọn náà ń ṣe yẹn, àtẹ̀sẹ̀ kékeré àtẹ̀sẹ̀ ńlá. Olórin kan ló kọrin, ó ní foríjìn mí Ọlọ́run mo túbà o, foríjìn mí Ọlọ́run mo túbà, ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ tí mo mọ̀ tó kéré, àtèyí tí mo ṣẹ̀ tí mo mọ̀ tó tóbi, ẹ̀ṣẹ̀ kan ò kéré o lọ́dọ̀ Sàtíyà. Ẹlòmíì ò ronú bíntín, á ní lọ́dún ẹjọ́ apààyàn, níbo lẹjọ́ lọ́lọ́run wá fẹjọ́ òun jìbìtì sí, yóò máa lọ dájọ́ òun jìbìtì, yóò máa dájọ́ òun ṣìnà. Ẹjọ́ òun ṣìnà kan lórí yìí o, tọ́lọ́run dá nínú ayé tí ìṣepò dọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run tó ṣèdájọ́ ẹ̀. Ìbẹ̀rù Ọlọ́run ni kò fàyọ nínú tó ṣe bàbá yìí. Ìwàásù ló jẹ́, wáàsí ló jẹ́ fún èmi àti ẹ àti gbogbo àwa tá a jọ ń pera wa lóṣèré, àti gbogbo àwa tá a jọ ń pera wa níràwọ̀, àti gbogbo òwò tó ń jọ̀gà lórí ọmọọṣẹ́. Báwo ló ṣe ń lò ó? Ah, wọ́n ní a ó béèrè lọ́wọ́ rẹ, báwo ló ṣe lò ó? Gbogbo wa la dáràn jẹ. Wọ́n máa bi wá pé báwo la ṣe, ìwà wa máa bi wá ká tó kú. Ẹni tọ́lọ́run bá fẹ́ràn, ìwà ẹ̀ máa bí. Tó o bá tiẹ̀ bẹ̀rù Ọlọ́run, ó ṣe bẹ̀rù sàárè. I thank God, Ọlọ́run gbogbo wa ò papọ̀. Tọ́rẹ́ ẹ ti ya Ọlọ́run pẹ́ẹ́nẹ́ pẹ́ẹ́nẹ́, ẹ ti pín bẹ́ẹ̀ ṣe fẹ́ ẹ̀yin ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tó wà lórílẹ̀ ayé. Torí ẹ ti ń takora yín. Káwá lọ́lọ́run yìí ò papọ̀. Àwọn kan ń lo Olúwa, àwọn kan ń lo Ọlọ́run, àwọn kan ń lo Elédùmarè. Káwá lẹ́yìn ń rò lọ́kàn tí ń pé Ọlọ́run ò papọ̀. Mo fẹ́ kẹ́ mọ̀ pé nǹkan ẹyọ kan pa wá pọ̀ o. Kìrìsìtẹ́nì ò ní gbókù rẹ̀ sọnù o. Mùsùlùmí ò ní gbókù rẹ̀ sórí igi o. Àwọn abọ, àwọn ẹlẹ́sìn àbáláyé, wọn ò ní gbé òkú wọn pamọ́ sí lédì o. Wọn ò dẹ̀ ní gbé sínú èsì. Inú ilẹ̀ wọn jọ gbé sí. Rojọ́ kan tí wọ́n rí ẹ̀ mọ́nú ilẹ̀ tí ò ní sẹ́nì kankan bẹ̀. Má jẹ́ kí yẹ̀yẹ́ bàbá yìí ó jáde lẹ́nu rẹ̀. Ronú, ìwọ ronú kó o fi kó o pe àrò àtọ̀dọ̀fin inú rẹ̀. Ó jọ mí lójú ìgbà tí mo rí i pé bàbá yìí ó sọ̀rọ̀ síta. Ìgbà yẹn la kálukú wá ṣẹ̀ṣẹ̀ ń sọ pé Ọlọ́run mú un, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí. Tí ò bá sọ síta ńkọ́? Tọ́lọ́run ò bá lo àgbàlá Gabriel láti kó ipa kan nínú ayé bàbá yìí, astagfirullah, possibility wà tí ò bá rẹ́ni take care, tí ò bá rẹ́ni yà sí, kó ti kú. Ẹ dẹ́ bẹ̀rẹ̀ sí ní post fọ́tò. Ṣé ẹ mọ̀ pé ẹ yáwó, ẹ yáwó fọ́tò post. Ẹ ní mọ irú ìwà yìí mọ bàbá yìí. Ẹ mọ post ẹ. Wàá máa gbọ́ o. Jẹ́ kí n já ẹ tán lọ́dọ̀ àwọn ẹlẹ́kọ̀ọ́. Mi ò fọ̀rọ̀ ẹ̀sìn ṣe tí mò ń sọ yìí o. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn ẹlẹ́kọ̀ọ́, wọ́n jẹ́ kó máa yé wa pé ipò tí mo wà yìí nísìn, mo lè gòkè, mo lè sọ̀, mo lè ṣe bó ṣe wù mí. Táwọn oníwàásù bá ń kọjá lọ, tán bá sọ fún mi pé jáwọ́ nù wá bí, táwọn aláàfáà ń sọ fún mi pé jáwọ́ nù wá tí ò dáa, táwọn ẹlẹ́sìn àbáláyé sọ pé má bà tèèyàn jẹ́, tí mi ò bá change, tí mo bá pé age of 75 tàbí 80, tí mi ò lágbára àti bẹ́ sókè bẹ́ sísàlẹ̀ mọ́, tí mo wá ní mo da gbogbo ẹ̀ lẹ̀, Ṣé kìí ṣe pé mo fẹ́ máa gbọ́ lọ́n landicap, àbí mò ń gbéra mi landicap? Nígbà tágbára mi ò ká mọ́ láti hùwà àbàjẹ́ yẹn, mo wá ní mi ṣe mọ́. Ìwọ náà rò gbogbo owó tó bá ń bẹ láníyàn rẹ, ah, aláì tó bá fi máa tó 60, tó bá fi máa tó 70, tó bá fi máa tó 80, mi ní jalè mọ́, mi ní lu jìbìtì mọ́, mi ní ṣe ṣìnà mọ́, mi ní bayé èèyàn jẹ́ mọ́. Ta ló sọ fún ẹ pé ó máa di time yẹn? Tó bá ló di time yẹn, tó di time yẹn ńkọ́? Tàbí tí Ọlọ́run bá wá fi àìsàn kékeré kan tó fi dán ẹ wò, irú èyí tó fi flash bàbá ẹ̀. Èmi gbà pé nǹkan tí bàbá yìí rí challenges ni. Challenges tí tọ́lọ́run bá fi nǹkan kan tó bá fi challenge èèyàn, kì í ṣe pópin ayé ti dé. Ẹ má ròpin. Tàbí kó ṣe pé Ọlọ́run fẹ́ràn rẹ̀, kó jẹ́ pé wọ́n bá ń tó kù tí ó lò láyé, bóyá position tí ó lò nìyẹn. Nígbà wọ́n gbé dé hospital nísìnyí, wọ́n ní tán bá operate ẹ̀, wọ́n ní 50-50 ni. Kò sí assurance pé tán bá ti operate ẹ̀, bàbá yìí máa wà okay. Ó dáa, so tí wọ́n á fẹ́ gbọ́ o, jẹ́ kí n tún wá já ẹ tán. Tó bá tún ṣe pé wá ẹ̀ṣẹ̀ rẹ̀ kọ́ lọ́lọ́run fi ń bí ńkọ́, tó ṣe pá kọ́ ọ́lẹ̀ lásán ni. Tó ṣe pé kì í ṣe pé ẹnìkankan ló tì máa jà. Torí pé bó ṣe wà nípò tó wà yẹn ń sìn, gbogbo àwọn tó bá ṣàìdá fún, tó ń gbọ́ pé bàbá yìí ti ń jẹ́wọ́, àwọn á tún wá máa ṣépè. Ah, ó lo avenue yẹn ni. Ó sọ pé, ah, Ọlọ́run o, bàbá yìí ṣẹ̀ mí ní tòótọ́ o, mi ò ro aburú sí o, ìwọ ló ṣèdájọ́. Ṣùgbọ́n wọlá wípé mi gan lẹ́sẹ̀ ni mi, bá mi ṣàforíjì fún. Kò sí nǹkan kan tó fẹ́ gbà bẹ́ẹ̀. Mo lè sọ tán kẹ́ máa bú mi o, mo lè sọ tán kẹ́ máa sọ pé ìwà tiẹ̀ náà ni. Ẹni tí mo bá ṣe aburú fún nínú ayé, Ọlọ́run, ìdí náà sọ̀rọ̀ tẹ́lẹ̀ mistake, wá kọ́ mi mọ̀ ṣe torí mi mọ̀ ṣe. Bí àṣà Àgbàlá Gabriel, èmi ò wo program wọn tẹ́lẹ̀, mo ṣẹ̀ ń wò ni. Nígbà tó ọ̀pọ̀lọpọ̀ drop comment, wọ́n rí pé mò ń ṣe mistake pẹ̀lú orúkọ wọn. Tọ́pọ̀lọpọ̀ rí pé àmọ́ ní mò ń sọ àwọn nǹkan kan tó ń rí bí mistake. Àwọn tó ń mọ̀ yẹn correct, wọ́n ṣe correction fún mi pé báyìí, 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 irú èèyàn báyìí ni irú èèyàn. Mo wá lọ wo program wọn, mo wá rí bẹ́ẹ̀ nìyẹn ṣe ń gbéra rẹ̀, bí ṣe ń rẹra rẹ̀ ńlẹ̀, bí ṣe ń gbéra rẹ̀ sílẹ̀ lẹ̀. Ipò tó dé yẹn, ẹlòmíì ò ní dé ìdá mẹ́ta rẹ̀ tí ó ti máa pé òun jẹ́ nǹkan. Wòlíì mi ò ní dé ìdá kan rẹ̀ tí ó ti máa wò hàn, tí ó mọ̀ sọ tí ò rí. Tó bá ṣe pé wọ́n tí Àgbàlá Gabriel ń ṣe yẹn lọ́dọ̀ tèmi ó, mi mọ́ tẹlomi ó, ní bá fi ń sin Ọlọ́run. Ah, astagfirullah. Tó yẹ pé bí wọ́n ṣe ròyìn Ọlọ́run ni, ó ti tó. Èmi ìṣẹ̀lẹ̀, ẹ̀yin ìṣẹ̀lẹ̀ kọ́ o, akẹ́kọ̀ọ́ lèmi o. Mi ò ń ṣe onímọ̀ o, oníbéèrè ni mí. Ṣùgbọ́n nínú ìròrí mi, pẹ̀lú bọ́lọ́run ṣe pọ̀ ń sìn, astagfirullah. Torí kálukú tí ń gbé Ọlọ́run rẹ̀ sọ́nà ibi tó wù. Bọ̀tẹ́yọ̀ kan tèmi mọ́ mú dání ni pé Muslim ni mí. Ìgbà tó lọ́run máa ròyìn Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ìwà lọ́lọ́run fi ròyìn rẹ̀, kì í ṣe ẹ̀sìn. Nínú tí sì ń jẹ́ ìwà tó dáa àti tí ò dáa tèmi àti ẹjọ́ mọ̀, èyí tí ìwọ náà ń ṣe tó fẹ́ káwọn èèyàn bọ́ ń bẹ̀, ìwà abini. Gbogbo irú èyí tí Àgbàlá Gabriel ń ṣe yẹn náà tó lè máa gbé sórí afẹ́fẹ́, definitely torí pé wà yẹn dáa ló fi fẹ́ káwọn èèyàn bá òun bẹ̀. Ẹ kẹ́kọ̀ọ́ lára Àgbàlá Gabriel, ẹ kẹ́kọ̀ọ́ lára Bàbá Súlè Suebebe. Èmi rẹ̀ kọ́kọ́ ń bẹ̀ o níwájú Ọlọ́run àti ènìyàn. Mi ò jáde síta torí pé kẹ́ ẹ lè mọ̀ mí. Mi ò jáde síta torí pé kí YouTube lè pawó fún mi tàbí kán lè rí mi lórí social media. Tẹ́ bá lọ wo orí YouTube mi, mi ò sábà fi nǹkan síbẹ̀. Tí ìbá pé mo bá lọ́rọ̀ tí mo fẹ́ sọ, ọ̀rọ̀ mẹ́ta ni mo sì fẹ́ sọ tí mo fẹ́ fi síbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì rèé, ẹlẹ́ẹ̀kẹta ń bọ̀ láìpẹ́. Possibility wa kì í máa sọ̀rọ̀ síbẹ̀ mọ́. Àfijọ́ ti máa tó rọ́rọ̀. Láti bí a mo sọ̀rọ̀ Murphy Àfọlábí, mi ti post ọ̀rọ̀ kankan tó jẹ mọ́ báyìí síbẹ̀. Alhamdulillah, mo níṣẹ́ mi lọ́wọ́ táyé mọ̀ mi mọ́. Ìròrí mi lórí nǹkan tó ṣe bàbá yẹn, Ọlọ́run fẹ́ kémi àti ẹ ká ronú pìwàdà nínú àṣìṣe tí gbogbo wa ti jọ ń ṣe. Ẹ̀sìn alátọ̀sí ò sí lọ́wọ́ òkòbó, ẹ̀sìn bàbá yẹn ò sí lọ́wọ́ ẹnìkankan, ẹ̀rín ẹ̀ kò sí lọ́wọ́ ẹnìkankan. Ẹ jáde, ẹ̀yin tẹ́ mọ́ ń jáde tó pé gbogbo ọ̀rọ̀ lẹ́ mọ́ ń fèsì sí, ẹ tún jáde kẹ́ ẹ fún mi lésì. I don't bloody care. Mi ò bẹ̀rù ẹnìkankan, Ọlọ́run mi nìkan ni mo bẹ̀rù. Èmi ò pé tí bàbá yẹn ṣe dánú ayé o, èmi ò sọ pé kò dáa o, ìdájọ́ ọmọlàkejì mi ò sí lọ́wọ́ mi o. Ṣùgbọ́n jẹ́ kí n rorí mi pé tí kú ò bá bò mí láṣìírí, tí n bá ní àwọn àṣìṣe kan Tọ́lọ́run bá resort ẹ̀ sírú ipò tí bàbá yẹn wà, condition wo ni mo fẹ́? Ṣé tí obìnrin bá bọ́ra lẹ̀ níwájú bàbá yẹn lónìí yìí, só lè bá sùn? Bẹ́ẹ̀ mi ṣe tí wọ́n bá ní òkè bàbá aboyún ní mọ́tò, ẹ gbà, ẹ máa wá, ẹ máa gbé káàkiri. Ṣé bí wọ́n ṣe gbádùn mọ́tò ṣe ni bàbá Suebebe máa gbádùn mọ́tò? Tí wọ́n bá kọ́ big mansion fún bàbá Suebebe lónìí, tí wọ́n ní wọ́n bùn, tí wọ́n ṣe visa America fún, tí wọ́n ṣe visa London fún, pé kó máa lọ kó máa bọ̀, ṣé bí ó ṣe gbádùn rẹ̀ ní ó gbádùn, bí ó ṣe gbádùn rẹ̀ ṣé ni bàbá yẹn máa gbádùn ẹ̀ lénìí? Ìlànà yẹn fún mọ́ sọ pé àsìkò tí eyín mi ò rẹran ní kọ́lọ́hún fún mi lẹ́ran jẹ. Ìyẹn náà tó rò rí fèmí àti ẹ̀ nínú ayé. Ìyẹn náà tó ká níbẹ̀rù Ọlọ́run. Ìyẹn náà tó kó o ṣàtúnṣe lọ́wọ́ ibi tó kù sí yìí. Onígbàgbọ́ nígbà Jésù sínú ayé rẹ lónìí, ọ̀la lè pẹ́ jù. Ọ̀la tí wọ́n ń sọ fún ẹ pé ó lè pẹ́ jù kì í sọ̀la Friday, kì í sọ̀la Monday, kì í sọ̀la Sunday. Tí wọ́n ń sọ fún ẹ náà ni pé ibi tó o ti ń hùwà ká tó ń hù yẹn, ronú pìwàdà ń bẹ̀, torí pé ikú lè bẹ̀ ń bẹ̀. Tí kú ò bá wá bẹ̀ ń bẹ̀, ẹsẹ̀ àtapá tó ń lo àtorí àtọpọlọ tó rò pé ó ní tí ò sẹ́ni tó lọ́pọlọ yẹn, gbogbo ẹ lè di empty barrels tí ò ní wúlò fún ọ̀gá mọ́.
Ìdọ̀bálẹ̀ ló yẹ kí n ti máa sọ, ṣùgbọ́n kò sí àyè fún mi láti dọ̀.
Apá ò wúlò fún bàbá Ẹsẹ̀ ò wúlò fún mọ́, bọ̀tọ́ Ọlọ́run fẹ́ràn, ó yọ̀ǹda ahọ́n fún un, ó lè fi sọ̀rọ̀, ó lè fi béèrè fún dáríjì ẹ̀ṣẹ̀. Gbogbo wọn tí bàbá yẹn bá ṣẹ̀ ń tó tọ́, ẹrù ti tọ́ lọ́hùn, ẹrù ti wí pé ẹni tó ń tẹ́kẹ̀ ẹ̀ yìí kò ń ṣe fámìlì ẹ̀. Tọ́lọ́run gba ọwọ́ rẹ̀ ṣiṣẹ́ ìyanu lára bàbá yìí. Tó bá ṣe ọ́, má bó o dáríjì kò ní ọ́ gbádùn, bó o dáríjì kò ní kó má gbádùn. Ṣùgbọ́n o gangan gan fi ìdáríjì yẹn béèrè oore lọ́wọ́ Ọlọ́run. Tọ́lọ́run ò bá rí bí àwa èèyàn tó tọ́ o, àǹfààní wà fún ẹ. Bóyá bàbá yẹn ti ṣe nǹkan kan tó ti balẹ̀, tó ti affect ilé ayé ẹ tí ò látúnṣe mọ́, fàkókò yìí gba àdúrà. Mo nígbàgbọ́ pé tó bá ṣe pé irú Ọlọ́run tèmi ní nìwọ ní, mo mọ̀ pàdúrà rẹ̀ máa gbà. Ẹ má sọ Ọlọ́run ló mú o, ẹ má ṣe bó ṣe yẹ kó rí fún nìyẹn o. Ẹ má tara bàbá yìí kọsẹ̀ nínú ayé o, ẹ má tara rẹ̀ ṣubú o. Ọlọ́run gbogbo ètèmi náà wí, astaghfirullah inna Allaha ghafurur rahim. Èyí tó bá jẹ́ àṣìṣe, má fọ̀rọ̀ ọlọ́rọ̀ dínú rẹ̀ mi o, má fọ̀rọ̀ ọlọ́rọ̀, má jẹ́ ó jẹ́ balẹ̀jọ́ bú fún mi lọ́jọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyámọ̀, má fọ̀rọ̀ ọlọ́rọ̀, má fi kádánwò bá mi nínú ayé àti gbogbo etí tó ń gbọ́ mi. Ẹ rí i pé mo sọ níjó ni, mo ní tọ́lọ́run bá gbé èèyàn kan kalẹ̀ tàbí tí nǹkan kan bá ṣẹlẹ̀ sẹ́nìkan, àwọn kan tara rẹ̀ sóríire, àwọn kan sì tara rẹ̀ sórí ibú. Àgbàlá Gabriel bí ṣe ń tara bàbá Suebebe sóríire, tí fi ń kọ lẹ́tà gidi lẹ̀ wájú Ọlọ́run. Èmi ò mọ kọ̀rọ̀ àtọ́lọ́run, ṣùgbọ́n ẹyọ kan tẹ́mi rí tí ń ṣe níta gbangba yìí, èèyàn ò ní ṣerú ẹ̀ kó má rí yọ́nú Ọlọ́run, èèyàn ò ní ṣerú ẹ̀ kó má rí yọ́nú ayé, èèyàn ò ní ṣerú ẹ̀ kó má deserve àdúrà. Ẹ jẹ́ ká gbé tẹ̀sí tì sẹ́gbẹ́ kan. Ọ̀tọ̀ lẹ́sìn, ọ̀tọ̀ ni wà. Mùsùlùmí jẹ́ ká mọ̀ pé tẹ́ ẹ bá fi wà kẹ́sìn gan, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Kéèyàn kírun kírun kúkú mọ́sálásí, kódà kéèyàn kú wọn lọ sí Mẹ́kà, kí wọ́n lọ sí Káàbà. Tí ò bá ní wà, asán ni. Ara wa náà láti máa kẹ́kọ̀ọ́ o. Ẹ kẹ́kọ̀ọ́ lára tó ṣẹlẹ̀ sí bàbá yìí. Ẹ ṣe yẹn lé ní. Ẹ̀yin ẹbí bàbá Suebebe, mo tún wo fídíò kan ní péèjì Àgbàlá Gabriel. Mo rí i pé wọ́n bẹ̀rẹ̀ sí ní pe gbogbo àwọn ọmọ ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní pe gbogbo àwọn ìyàwó wọn. Mo rí i pé gbogbo wọn ń bínú. Ẹ fọwọ́ wọ́nú, ẹ gbọ́ tọ́lọ́hun. Ọlọ́run ló tó bẹ́ẹ̀. Ọlọ́run ló tó bẹ́ẹ̀. Mi ò fẹ́ ronú jìnnà lórí Ọlọ́run. Mo máa ń sábà gbórin Saoty gan. Ẹni bá fẹ́ yálò nínú ọgbọ́n, kò sí ìgbà tó bá ṣẹ̀ṣẹ̀ lọ jókòó tó ṣe pé gbogbo àwọn àfáà ayé tàbí àwọn wòlíì ayé pé kí wọ́n bá ẹ sọ̀rọ̀ Ọlọ́run. Tí nǹkan kan bá ti ń ṣẹlẹ̀ sẹ́dá láyé, tó bá ti ń di òkú kalẹ̀ báyìí, ní ti ń ṣe wàásù fún ọ. Tó bá rí ara rẹ̀ báyìí, ó ti ń ṣe wàásù fún ọ. Tó bá rí lẹ́wọ̀n, má fi ṣe yẹ̀yẹ́, ó ti ń ṣe wàásù fún ẹ. Tó bá rí ibìkan tó ní àjẹ́lélé wọn wá ń sọ lóko, má bá, má ronú ni, ronú ara rẹ ni. Mo rí n tó pọ̀ mú nínú ọ̀rọ̀ yẹn. Ẹ̀yin kọ́ lẹ dájọ́ o. Kódà gbogbo ọmọ tóbi rẹ̀ ò bá ní ₦1 lórí ọwọ́ ọ̀pọ̀ ọwọ́kọ wọn wá sáyé, ò sì tara wọn sí lọ́hùn. Kì í ṣe tàwọn ọmọ bàbá mi Suebebe nìkan ni mò ń sọ.
Gbogbo anybody tọ́lọ́run bá sọ pé kò bí ẹ máa wà láyé, ó tọ́jú rẹ, kò tọ́jú rẹ, ó rán school, kò rán school, tara rẹ̀ sí lọ́hùn. Torí pé ìwé mímọ́ méjèèjì ó tọ́ka sí, ó ní bọ̀wọ̀ fún Ọlọ́run rẹ, kó o tún wá bọ̀wọ̀ fún àwọn tó bí ẹ. Nílẹ̀ Yorùbá, Yorùbá wa tún fi kún pé kì í ṣẹni tó bí ọ nìkan ni kó o bọ̀wọ̀ fún, bọ̀wọ̀ fẹ́ni tó jù ẹ lọ. Àṣà wa ni. Ẹ lọ rántí pé Àgbàlá Gabriel tó ń tọ́jú bàbá yìí lénìí yìí, kò ń ṣẹ̀gbọ́n bàbá ẹ̀ o, kò ń ṣàbúrò rẹ o, kò ń sọmọ rẹ o. Ó wá fi tiẹ̀ lẹ̀, ó wá ń tọ́jú ẹ̀. Even though kó má ṣe pé pọ́ọ̀sì ẹ̀ ló ti mówó, kó ṣe táìmù kan ló fi sílẹ̀, ìrìn àjò kan ló ti rìn nínú ayé káyé tó máa fún ní support. Ẹ wò èèyàn bí ṣe ń ṣàgbákò oríire látara èèyàn ẹgbẹ́ ẹ̀, ìwọ sì ń ṣàgbákò orí ibu látara ọ̀rọ̀. O ò nípa kankan tó kò àfi kó sọ̀rọ̀ bú kó o fi bá tẹni tí ń ṣe dáadáa jẹ́. O ò nípa kankan tó kò kó o tún wá rẹ́ni tí ń ṣe dáadáa kó o tún wá fún wọn fi ọ̀rọ̀ discourage ẹ̀. Kí ló fẹ́ gbà ń bẹ́ẹ̀? Ẹ̀yin ẹbí bàbá Súlè Suebebe, ẹ fọwọ́ wọ́nú gbogbo tí bá ń jọmọ fún wọn, ẹ fọwọ́ wọ́nú. Tó o bá wà ń pò kan lénìí tí wọ́n lè ṣe pé wọ́n pè ọ́, o ò gbé kọ́ tàbó ò dáhùn, Ọlọ́run ló gbé ẹ síbẹ̀ o. Mi ò bẹ́ lọ́run aburú fún gbogbo ẹ̀yin ọmọ ẹ̀, mi ò bẹ́ lọ́run aburú fún gbogbo ẹ̀yin ẹbí ẹ̀, mi ò bẹ́ lọ́run aburú fún gbogbo ẹ̀yin ìyàwó ẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ kí gbogbo wa máa ronú pé ẹnìkan ló dá tó fi ń ṣe gbogbo ohun tí ń ṣe, ẹnìkan ló mú ìdájọ́ yẹn dé, ẹnì yẹn wà ń bẹ̀ o, which is Ọlọ́run, Allah, God. Kò kúrò ń bẹ̀ o. Ẹ tara wọn sí lọ́hùn, ẹ ti ara wọn sí lọ́hùn. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Tẹ́ ẹ bá tọ́jú bàbá ẹ̀, ǹjọ́ ọjọ́ kú rẹ̀ bá pé yóò kú. Tẹ́ ẹ bá tọ́jú rẹ̀, ǹjọ́ ọjọ́ kú rẹ̀ bá pé yóò kú. Tó bá sàn, tó gbádùn, yóò kú. Tí ó bá sàn, yóò kú. Ẹyọ kan yẹn ti tó fún ẹ. Ọ wá pé ọ kí wọ́n wá ní, ah, ládùúgbò gbogbo tí bàbá yìí ṣe fún un, ó sì tún gbìyànjú, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ tọlọ́run ṣẹ ju wípé ah, ká ní pé tá a péjú sìnkú, tá a bá péjú sin olókùnrùn bẹ́ẹ̀, ó ṣeé ṣe kó yè. Mo mọ̀ pé tí bàbá yìí bá kú, gbogbo yín lẹ máa yọjú síbẹ̀. Ojú wo lẹ fẹ́ káwọn èèyàn fi wò yín? Ẹ fọwọ́ wọ́nú. Bàbá yìí gangan ti jáde, wọ́n ti sọ gbogbo àṣìṣe wọn fọ́lọ́run. Ọlọ́run ni wọ́n ṣẹ̀, kò ń ṣẹ̀yìn. Torí pé gbogbo ibi tá a ní kí gbogbo yín máa dé nínú ayé, Ọlọ́run ti mú yín débẹ̀ láì ní impact bàbá yìí nínú lọ́wọ́ nínú. Ṣé gbogbo ẹni tó ṣàṣìṣe yìí náà ló wà lórí àìsàn tó sì ń jẹ́wọ́? Ẹlòmíín ní ìkà yẹn débi pé yóò ṣèkà yẹn, yóò dẹ̀ tún gbé rọrùn bẹ́ẹ̀. Ọlọ́run dẹ̀ yọ̀ǹda fún un, ó dẹ̀ lè fi ahọ́n yẹn, ó dẹ̀ lè mọ sọ jáde. Ẹ má yọ, ẹ má yọ bàbá Súlè Suebebe, torí pé Ọlọ́run fi nǹkan mẹ́ta ju gbogbo wa lọ. N tó fi jù wá lọ́pọ̀, ṣùgbọ́n mẹ́ta kan bẹ̀ tó yẹ ká kọ́kọ́ máa bẹ̀rù. Ìyá àti bàbá àtàwọn tó ń ju ẹ lọ mọjọ́ tó dáyé, wọn mọjọ́ tó padà, ìwọ gangan mọjọ́ tó padà. Ǹjẹ́ o mọ irú ikú tí ó pọ̀? Ǹjẹ́ o mọ ibi tó kù sí? Gbogbo wa ò mọ. Iṣẹ́ tá a ṣe kẹ́yìn tá a fi kú àmọ́ ni wọ́n fi ní ká máa ṣe rere ní gbogbo ìgbà. Àwọn nǹkan kan bẹ tó pé ó wà, ó ti fojú hàn gbangba gbangba pé dáadáa leléyìí, ìwọ ò ṣe máa ṣe, ó ò ṣe máa gbìyànjú. Kì í ṣe gbogbo dáadáa náà lèèyàn lè fowó ṣe, torí a máa ń believe pé téèyàn ò bá lówó kò lè ní wàá rí. Ó dá mi lójú pé Àgbàlá Gabriel ò lówó lọ́wọ́, ṣùgbọ́n níwà rẹ̀, ó wá donate àkókò ẹ̀, ó wá fi ẹ̀bùn rẹ̀ gbé foundation kalẹ̀, ó wá fi ń gba àwọn èèyàn là, ó wá fi ń ṣoore fáwọn èèyàn. Mo ṣáà wo fídíò kan, mo rí tó ń kó àwọn arúgbó jọ, tó ń dẹ̀ pé 1,600,000, tó ń dẹ̀ pé fún wọn ní hundred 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 thousand naira. Tí wọ́n bá forúkọ àwọn èèyàn gba arú owó bẹ́ẹ̀, ibo ló ń kó sí? Kí ló fi ń ṣe? Ṣé wọ́n ń tara rẹ̀ sóríire ni àbí wọ́n ń tara rẹ̀ sórí ibú? Ah, Ọlọ́run ọlọ́jọ́ ìní, mo bẹ̀ lọ́run fún bàbá Súlè Suebebe, bàbá Dayọ̀, Ẹkún Dayọ̀. Ọlọ́run bá mi foríjì wọ́n. Ọlọ́run bá mi foríjì wọ́n. Ọlọ́run bá mi foríjì wọ́n. Astaghfirullah, inna Allaha gafuru rahim. Ìwọ lọ́ba tí máa ń foríjì ẹ̀dá. Ọlọ́run bá mi foríjì wọ́n, bá mi fojú fo gbogbo àṣìṣe wọn. Gbogbo àwọn tí wọ́n wá ti bomi ìnira fún, Ọlọ́run bá mi bomi ìtura fún wọn. Àwọn tó bá wà láyé nínú wọn tí.
Tí wọ́n tara bàbá yìí, tí wọ́n tara wọn rí wàhálà kan tàbí méjì, Ọlọ́run dákun, wọlá àkókò yìí, wọlá bí bàbá yẹn ṣe ń jẹ́wọ́ níwájú rẹ, Ọlọ́run jẹ́ kán bá ìdùnnú rẹ pàdé, jẹ́ kán bá orí rẹ pàdé. Ní wákàtí tí bàbá yìí náà wá ronú jinlẹ̀, gbogbo ohun tó bá kù tí ó lò láyé, Ọlọ́run má jẹ́ kó lò pẹ̀lú ìnira. Ọlọ́run bá mi fún lálàáfíà, bá mi ṣàánú ẹ̀. Tálàáfíà bá wá dé tán, má jẹ́ kó padà sórí Àgbàlá Gabriel, má jẹ́ kó padà sórí tèmi tí mò ń sọ̀rọ̀, má jẹ́ kó padà sórí gbogbo àwọn olólùfẹ́ mi, má jẹ́ kó padà sórí ẹbí kan, má jẹ́ kó padà sórí ẹnìkankan nínú iṣẹ́ ìtàgé. Ọlọ́run bá mi ṣàánú wọn. Ìwọ ló pera rẹ ní iná láhà gàfóró rahim, ló pera rẹ ní aláforíjì. Ọlọ́run bá má ṣàbà foríjì. Wọ́n lá pé tó bá ti wá foríjì yẹn tán, olóòkè, Ọlọ́run má ṣàbà mi kẹ́ wọn, bá mi fún wọn lálàáfíà. Ìtayé bá sọ pé kò lè ṣeé ṣe, ìwọ Ọlọ́run ló ní kó ṣeé ṣe. Jẹ́ kó ṣeé ṣe, jẹ́ kó mẹ́sẹ̀ rẹ̀, jẹ́ kó fi rìn, jẹ́ kó lè gbégbá ọpẹ́, jẹ́ kó lè gbégbá ọpẹ́, jẹ́ kó lè kọrin ìyìn fún ẹ, jẹ́ kó lè kọrin ògo fún ìwọ Ọlọ́run. Fi sẹ́yìn Àgbàlá Gabriel, fi sẹ́yìn gbogbo àwọn tí wọ́n ń súre fún, tó ń wúre fún, tó ń ṣe prayer fún. Ọlọ́run wá ṣàánú gbogbo tiwa náà. Gbogbo ibi tó kù táwa náà tá a ti ń ṣiṣẹ́, Ọlọ́run wá kọ́ wa mọ̀ ṣe, wá tọ́ wa sọ́nà. Lógun lẹ́kọ̀ọ́, ọmọ yejú ọmọ tó o ti fi agídí tó o ti fi gbàbálẹ̀ wọn, ọmọ yejú ọmọ tó o ti fi fíìmù tàn nínú ayé pé ó ya fíìmù fún, ó star rẹ̀, ìwọ gan tó lè star ara rẹ̀, torí pé ayé ń bọ́ ẹ dọ́ọ̀bù pé ẹ má tàṣírí rẹ̀, ẹ má tàṣírí rẹ̀. Ah, sórí tí ń má tàṣírí ẹ̀dá nìsín. Gbogbo ẹ̀yin ràwọ̀ pé tẹ́ bá ti dé location lẹ́ẹ̀ tí kó fóònù fún ọmọ bí ọmọ kó lọ́wọ́. Gbogbo ẹ̀yin ràwọ̀, gbogbo ẹ̀yin òṣùpá, ṣe ti rí ẹ kẹ́kọ̀ọ́ lára ń tó ṣẹlẹ̀ ní. Kò sẹ́ni tó mọ́ tán. Èmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀ náà mọ̀, kálukú ló ní tiẹ̀ láà. Ṣùgbọ́n tó bá ń gbọ́ àpọ́ndún ọ̀rọ̀ ni ọ pàdé Ọlọ́run lẹ́sẹ̀ ògbèjì. Wàláì, tó bá pàdé Ọlọ́run ní stadium, ṣó o lè bọ́ ni? O ò lè bọ́ ọ. Mi ì mọ bó ṣe fẹ́ rìn tó o ṣe fẹ́ bọ́. Àpọ́ndùn ní lẹ́sẹ̀ ògbèjì pé bóyá ibi tẹ́sẹ̀ ò ti gbèjì pé ò ní rí bí bọ́. Tó bá pàdé Ọlọ́run ní gbangba stadium, o ò lè bọ́. Tọ́lọ́run bá ṣe tán tí yóò mú ọ. Ẹ̀kọ́ ló jẹ́ fún gbogbo wa. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́. Ẹ má jẹ́ ká rò pé bàbá yẹn ò perfect. Ẹ má jẹ́ ká rò pé kò mọ̀ ọ́n ṣe. Ẹ má jẹ́ ká rò pé ó yí lọ́wọ́. Bàbá tá à ń sọ nípa rẹ̀, èmi àti wọ́n sì jọ wà ní location tí ò tí ju bí oṣù 3 lọ sísìn. Location Wálé Razak. Àwọn gangan coordinate iṣẹ́ kan fúnra wọn tí ò tí ju bí 4 months lọ l'Adó Èkìtì tí wọ́n pè mí lọ. Ní bàbá Súlè Suebebe yìí náà ló jẹ́ kí n kọ́kọ́ mú fóònù jọ tí mo rí post yẹn pé bàbá, ah, ṣé mo rí yín jò ní bọ̀, mo mọ̀ pé wọ́n lè wọ́n sọ pé ah, bàbá ẹ rù gan o. Ọlọ́run ló ṣàánú àwọn ọmọ. Ah, ẹ má fi kíní ìṣeré o, ẹ má fi kíní ìṣeré o. Wọ́n ń yọ̀ sí mi jọ́ náà bóyá owó tí mo send sí ọba send owó káàdì. Wọ́n yọ̀ sí mi torí bàbá náà jẹ́ fún mi. Wàláì. Kó tó pẹ́, kó tó jìnnà, ẹ jẹ́ kí kálukú wa ronú tó. Àgbàlá Gabriel, Ọlọ́run á máa kún yín o, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o. Á wọlá gbogbo àwọn tí wọ́n ń tara yín rí dùnú, ẹ̀ ní rí bànújẹ́ nu ayé, ẹ̀ ní rí bànújẹ́. Tó bá ku ìṣẹ́jú kan, tó bá ku ìṣẹ́jú kan, tó bá ku ìṣẹ́jú kan, kápọ̀ tó káyé, wọ́n mọ̀ fọwọ́ ara wọn ṣera wọn ni. Bàbá Suebebe, bisimilahi rahman rahim. Allahumma atan salawa minkan salawa ilayka yarju salat. Wa inna rabbana atin salat wa inna rabbana atina jannata yarata yaran salata. Barakata rabbana ata alayka ya sari jalali wal ikram. Ó fi kárí gbogbo ẹni yòówù tí bá ń bẹ nínú ìbílẹ̀ àìsàn. Ya hayyu ya qayyum ya sari jalali wal ikram. Àtàìsàn ọkàn, àtàìsàn ara, àtàìsàn ojú, èyí tó hàn, èyí tí ó hàn nínú ara tí ń jẹ́ àìsàn fún gbogbo kálukú lénìí. Allahumma inni a'udhu bika inal faros wal jununi wal juza wa min sharri asqa. Gbogbo ọ̀nà yòówù tó lè gbà wá, Ọlọ́run máa bá mi bá wọn bu omi ìtura sí ní wákàtí tó bá wà bù tán, má jẹ́ ó padà sórí mi o, má jẹ́ ó padà sórí Àgbàlá Gabriel o, má jẹ́ ó padà sórí gbogbo àwa tájọ́ ṣeré orí ìtàgé. Wọlá àánú rẹ̀ Ọlọ́run, wọlá títóbi rẹ̀ Ọlọ́run. Àlàáfíà fún yín o. Lẹ́ẹ̀kan sí, Ọláìwọlá Maruf Abíọ́lá lórúkọ mi, Òjó Àjàǹbàdàn. Ẹ bá mi subscribe sí Àtìbà TV channel.